Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ọkùnrin kan jà níbi tó ti fẹ́ẹ́ lọ́ọ́ rajà nílé ìtajà ńlá kan ló bá gbabẹ̀ dèrò ọ̀run. Háà, láriwo tó gbẹnu ọ̀pọ̀ èèyàn. Ọkùnrin kan tẹ́nikẹ́ni kò tí ì mọ orúkọ rẹ̀, àmọ́ tí wọ́n ní ó jẹ́ ọ̀gá iléeṣẹ́ kan, ó wá sí ibi tí wọ́n ti ń tajà ìgbàlódé láti wá rajà fún àwọn tó jẹ́ ọmọọṣẹ́ rẹ̀ ní supamákẹ́ẹ̀tì tó wà ọ̀hún lágbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni ọ̀kan lára àwọn tó jẹ́ elétò ààbò àmọ́ tó tún ń darí ọkọ̀ fún ilé ìtajà náà ń sọ fún un pé kó páàkì ọkọ̀ rẹ̀ gba apá ibòmíì, kó má sì jẹ́bi tó fẹ́ẹ́ gbé ọkọ̀ náà sí. Àmọ́ èyí gan ló fa èdè àìyedè. Nígbẹ̀yìn táwọn méjèèjì bẹ̀rẹ̀ sí tahùn síra wọn, wọ́n tún tawọ́ síra wọn nígbẹ̀yìn tí dírẹ́bà náà tó wàá rajà fáwọn ọmọọṣẹ́ rẹ̀ yìí tó sì gbẹ́mìí mì. Ìròyìn ṣàlàyé pé ó wáyé ní ọjọ́ 24 oṣù kejì ọdún 2023. Oṣojú mi kòró kan Túnjí Gàfáà ó ṣàlàyé pé wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí tahùn síra wọn ní o, kò pẹ́ kò jìnnà ni wọ́n bá yọwọ́ ọ̀sẹ́, wọ́n yọwọ́ ẹ̀ṣẹ́ tán ló di pé ọlọ́kọ̀ náà ó gbẹ́mìí mì. Gàfáà ṣàlàyé pé nínú ọ̀rọ̀ ẹ̀ làwọn ti mọ̀ wípé ó wáá ra ọjà fún àwọn ọmọọṣẹ́ rẹ̀ ni. Kò sì pẹ́ kò jìnnà nìkan nínú àwọn ọmọọṣẹ́ rẹ̀ dé tí wọ́n sì sọ pé àwọn ò ní gbà o, nítorí òní lòní jẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, àwọn ò ní gbà ń tà wọ́n, nítorí pé dandan làwọn gbọ́dọ̀ wádàájọ́ òdodo fún un. Ká tó ṣẹ́jú ká tó wí, wọ́n sáré gbé e dìgbàdìgbà relé ìwòsàn àkọ́kọ́. Níbẹ̀ ni wọ́n ti ń gbìyànjú láti tọ́jú ẹ̀, àmọ́ tẹ́pọ̀ ò tí ì bóró, wọ́n tún gbé kúrò nílé ìwòsàn àkọ́kọ́ lọ sílé ìwòsàn mìíràn. Ilé ìwòsàn míì tí wọ́n gbé lọ níròyìn fi yé ni wípé wọ́n ti kéde bó ti jáde kúrò láyé. Báyìí àwọn òṣìṣẹ́ rẹ̀ wọ́n ti ń béèrè fún CCTV, ìyẹn ẹ̀rọ akáǹkansílẹ̀, láti jẹ́ kí wọ́n mọ bí nǹkan ṣe wáyé nílé ìtajà ìgbàlódé náà tí wọn ò forúkọ ẹ̀ síta. Iléeṣẹ́ ọlọ́pàá ti àgọ́ ọlọ́pàá Márọ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ní ọwọ́ ti bá òṣìṣẹ́ tí wọ́n jọ ń yọwọ́ ẹ̀ṣẹ́ síra wọn náà tó jẹ́ ti ilé ìtajà ńlá ọ̀hún, tíwádìí sì ń lọ síwájú. Orúkọ rẹ̀ ní Bilal, gẹ́gẹ́ bí wọ́n ṣe forúkọ náà síta. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ òun ló ṣẹlẹ̀ o, ṣùgbọ́n àwọn ti gbé ẹjọ́ náà lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ àti ìṣèwádìí ní Yábà nípínlẹ̀ Èkó kí wọ́n lè ṣèwádìí síwájú lórí ọ̀rọ̀ ẹ̀, kí wọ́n lè fi ẹni tọ́wọ́ òfin náà bá bá jólàǹbà pa níwájú òfin. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.